Hello everyone, welcome to All Gist TV. On this channel, we talk about news, politics, everything that is going on in Nigeria. We showcase celebrity news, we showcase everything, everything, everything. And if today is your first time coming across this channel, please subscribe to support this channel. And when you do subscribe, put on the notification bell for more of our video. And today, guys, we are going to be watching this very video together, and this video is about Yoruba Nation. Yes, I'm so sorry if you are not speaking Yoruba, if you don't understand the language, but for those of you who understand the language, please do well to interpret for others as well who don't understand the language on the comment section.
Mo kí gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire níbikíbi tí a ti gbé ń wò wá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ ti gbé ń wò wá. Àwa ọmọ káàárọ̀ òjíire, àwa ọmọ aládé, àwa ọmọ oníbìíníran, ẹ jẹ́ á dìde lásìkò. Tẹ́ ẹ bá rí, ẹ máa rí i pé nínú gbogbo àwọn ìṣítí tí èmi máa ń ti máa ń ṣe, nínú gbogbo àwọn videos tí máa ń ṣe, ẹ jẹ́ á dìde lásìkò ló máa ń pọ̀ jù nínú àwọn fídíò mi. Ẹ jẹ́ á dìde lásìkò ló máa ń pọ̀ jù nínú àwọn ètò mi, nítorí pé mo mọ̀ wípé tá a bá tètè dìde lásìkò, omi á tẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ọ̀pọ̀ ò tiẹ̀ mọ̀ rárá wípé yóò àwa ọmọ káàárọ̀ òjíire a ti wà nínú bondage. Ọ̀pọ̀ nínú ilẹ̀ káàárọ̀ òjíire yẹn, a kàn ń sùn, a kàn ń jí ni. A ti rò pé normal náà ni bá a ṣe ń lo ìgbésí ayé ní ilẹ̀ káàárọ̀ òjíire yẹn. A ti rò pé bẹ́ẹ̀ ni gbogbo àgbálá ayé, a ti rò pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń lo ìgbà ni, nítorí wípé bí àwọn bàbá tó bí wa, ìyá tó bí wa, báwọn náà ṣe lo ìgbà tiwọn nìyẹn. Wọ́n gbé lé àwa náà lọ́wọ́. Àwa ti rò wípé bí bó ṣe jẹ́ ká ṣe máa lo gbà la ṣe ń lògbà ní ilẹ̀ ọmọ káàárọ̀ òjíire ni. Nítorí bẹ́ẹ̀ ni ò jẹ́ kí àwa ọmọ káàárọ̀ òjíire ká tètè dìde. Tá a bá mọ̀ wípé kì í ṣe bó yẹ ká ṣe máa lo ìgbà la ṣe ń lògbà ní ilẹ̀ káàárọ̀ òjíire ni, tá a bá mọ̀ wípé ìyà ń jẹ àwa ọmọ káàárọ̀ òjíire, tá a bá mọ̀ wípé àwa ọmọ káàárọ̀ òjíire la ní nǹkan mèremère lórí ilẹ̀ wa, ṣùgbọ́n àwọn ọmọ káàárọ̀ òjíire tá a ní nǹkan mèremère yẹn la ń jẹ ìyà jù. Tó bá jẹ́ wípé a mọ̀ wípé àwa ọmọ káàárọ̀ òjíire à ń jẹ ìyà ni, ó yẹ ká dìde, ó yẹ ká jà fún ẹ̀tọ́ wa, ó yẹ ká jà fún ẹ̀tọ́ wa bí àwọn agbénipa yìí bí wọ́n ṣe ń pa àwa ọmọ káàárọ̀ òjíire lọ́sàn-án lóru. Gbogbo wa la rí fọ́nrán tó go viral lórí Facebook tí àwọn agbénipa yìí tí wọ́n wọ inú chọ́ọ̀chì lọ, tí wọ́n bá àwọn ọmọ underage, tí wọ́n bá wọn sùn, tí wọ́n disvirgin wọn nínú chọ́ọ̀chì yẹn gangan ni. Nínú chọ́ọ̀chì náà ti disvirgin yẹn o, ni wọ́n ti disvirgin àwọn ọmọ yẹn. Olùṣọ́ inú chọ́ọ̀chì, àwọn agbénipa gbé lọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ wá ti wá rí wípé a ti wà nínú ogun already. Ókè, níbo wá la fẹ́ sá lọ báyìí o? Ṣèbí tí gbogbo nǹkan bá dojúrú, ṣèbí ilé Ọlọ́run náà la máa ní a fẹ́ lọ kó ẹjọ́ bá Ọlọ́run. Inú ilé Ọlọ́run yẹn náà ni àwọn ajínipa yìí ti ń pa àwọn èèyàn, ni wọ́n ti ń jí àwọn èèyàn gbé. Òun ni mo fi sọ wípé àwọn ọmọ káàárọ̀ òjíire, nǹkan kan tí a nídìí ni wípé ṣẹ́rí, a ti gbàdúrà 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 sẹ́yìn, a nídìí àdúrà kankan mọ́. Elédùmarè gbogbo àdúrà tá a ti gbà, á lọ gbọ́ àdúrà wa nínú Yorùbá Nation, kì í ṣe nínú Nàìjíríà. A ti rí wípé àdúrà kọ́ ni ọ̀rọ̀ àwa ọmọ káàárọ̀ òjíire, àdúrà kọ́ ni ọ̀rọ̀ wa ló kàn báyìí. Bìkọ́ tó bá jẹ́ pé àdúrà ni ọ̀rọ̀ àwa ọmọ káàárọ̀ òjíire kàn ni, àwọn Fúlàní wọn ò ní wọnú chọ́ọ̀chì lọ.
Kí wọ́n lọ gbé ẹni tó dá ṣọ́ọ̀ṣì sílẹ̀, àwọn agbénipa wọ́n gbé lọ, wọ́n kó àwọn obìnrin lọ nínú ṣọ́ọ̀ṣì yẹn. Àwọn ọmọ under age of under 15, under 16, under 14, wọ́n disvirgin wọn nínú church. Ṣé ti rí wípé ìwọ tó bá lójú inú, wàá ti rí wípé ọ̀rọ̀ wa ní ilẹ̀ káàárọ̀ òjíire ń sìn kì í ṣe àdúrà. Kí ni ọ̀rọ̀ àwa ká ọmọ káàárọ̀ òjíire fẹ́ báyìí? Ká dìde lórí ẹsẹ̀ wa, ká jà fún ara wa. Kọmọkọmọ lóye nǹkan o, oyè tó kanra wò sẹ́yìn ò mọ̀ pé ń bọ̀ wá kanra ẹdẹ ni. Tẹni tó délé ní la rí, ṣé a mọ tàwọn tó ń bọ̀ lọ́la ni? Àwọn tó ṣẹlẹ̀ sí tí àwọn tó ti ṣe àgbákò àwọn Fúlàní, àwọn agbénipa yìí, ẹ̀yin ẹ lọ béèrè lọ́wọ́ wọn nǹkan tójú wọn rí. Ṣé ìwọ fẹ́ kó kàn ẹ́ kó o tó ṣípá, kó o tó dìde, kó o tó jà fún ara ẹ? Because ní ilẹ̀ káàárọ̀ òjíire lásìkò yìí, a ti rí wípé ogun ti wà káàkiri ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ara òrokùn, ara òro adìyẹ mọ́. Òun la fi ń sọ fún wa wípé ẹ má jà dákẹ́, ẹ má jà fi gbogbo iṣẹ́ tó wà ní ilẹ̀ ọmọ káàárọ̀ òjíire yìí ká fi lé olóyè Sunday Igboho nìkan lọ́wọ́. Iṣẹ́ tó wà ńlẹ̀ yìí kì í ṣe iṣẹ́ olóyè Sunday Igboho nìkan, iṣẹ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire ni, iṣẹ́ gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire ni. Olóyè Sunday Igboho ó ti gbìyànjú bí ọmọ ọkọ, ó ti dìde. Nǹkan tó wá kù lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire lásìkò yìí ni wípé kí èmi àti ìwọ ká dìde lórí ẹsẹ̀ wa, ká jà fún ẹ̀tọ́ wa, ká má dákẹ́. Kò sí ìlú tí wọ́n ti ń jà, tí kò sí ìlú tí ò kì í jà fún ẹ̀tọ́ ẹ. Tí ìyà bá ń jẹ̀yàn nílùú, tí ìlú ò bá rójú, tí ò bá ráyè, tí eku ò bá ké bí eku, tẹ́yẹ ò ké bí ẹyẹ, tí ọmọ ènìyàn tí ò fọ̀n bí ọmọ ènìyàn, àwọn ará ìlú yẹn ní ẹ̀tọ́. Ẹ̀tọ́ wọn ni nínú gbogbo ní àgbálá ayé. Kò sí ìlú tí mo wà tí gọ́ọ̀mẹ̀ntì wọn ò bá ṣe nǹkan tó tẹ́ wọn lọ́rùn, wọ́n máa ń jáde láti fi ẹ̀hónú wọn wọ̀n. Òun la ń sọ fún yín wípé ẹ jáde, ẹ fi ẹ̀hónú yín wọ̀n, ẹ má dákẹ́. Ẹ rán àwọn ọba. Ọ̀rọ̀ tí mo sọ yìí, mo yìí sọ nínú fídíò, nínú ètò tí mo ṣe lánàá. Ẹ rán àwọn ọba, ẹ rán wọn sí Nigerian government. Ẹ rán àwọn governor, ẹ rán wọn sí Nigerian government wípé ẹ bá wọn ṣe pọ̀ mọ́, wípé ẹ fẹ́ dá dúró, ẹ fẹ́ gba country tí as a Yorùbá nation, because tí a bá dákẹ́ báyìí, tara wa máa bá wa dákẹ́. Ṣé ẹ rí wípé àwọn ọmọ àlè nínú àwọn ọmọ ọkọ yìí, wọ́n ti ta lé, wọ́n ti ta ọ̀nà? Òun ni mo fi sọ wípé ẹ má jẹ́ á dákẹ́, ẹ jẹ́ á dìde lásìkò. Àsìkò ní gbogbo nǹkan, ìgbà ní gbogbo nǹkan o. Ìgbà tí àwa ọmọ káàárọ̀ òjíire wà yìí, ìgbà ẹlẹgẹ́ ni. Ìgbà tí àwa ọmọ káàárọ̀ òjíire wà yìí, ìgbà tó yẹ kí a fi ohùn wa ṣe ẹyọ kan, ká fi ìmọ̀ wa ṣe ẹyọ kan ni. Ìgbà tí àwa ọmọ káàárọ̀ òjíire wà yìí, ìgbà tó yẹ ká ṣiṣẹ́ pọ̀, ká fohùn wa ṣe ẹyọ kan, so that ohun tí àwọn ọmọ káàárọ̀ òjíire tí a ń fẹ́ á lè tètè tẹ̀ wá lọ́wọ́. Nítorí wípé ẹni tó bá dákẹ́, tara ẹ̀ máa bá dákẹ́. Mo máa ń sọ wípé inú ilé àwa ọmọ káàárọ̀ òjíire dọ̀tí. Elédùmarè ti ń tú àṣírí àwọn aṣebi ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ṣé ẹ mọ̀ wípé àtorí ìkànṣe kan ni Elédùmarè? Èrò Elédùmarè yàtọ̀ sí ti ènìyàn. Bí àwa ẹ̀dá ènìyàn ṣe máa ń ronú kọ́ ni Elédùmarè ṣe máa ń ronú. Elédùmarè ń tú àṣírí àwọn aṣebi ní ilẹ̀ káàárọ̀ òjíire. Mo ń sọ, máa ń sọ time without number wípé àwa ọmọ káàárọ̀ òjíire, a ní iṣẹ́ púpọ̀ láti ṣe láàrin ara wa. Àwa gan tá a jẹ́ ọmọ káàárọ̀ òjíire, a ní láti fọ ara wa mọ́. Àwọn ọmọ àlè kan wà nínú wa tó jẹ́ wípé wọn kì í ṣe ojúlówó ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ti pẹ́ láàrin wa. Bàbá tó bí wọn, wọ́n bí wọn sí bàbá tó bí wọn gan, wọ́n bí bàbá tó bí wọn sí ilẹ̀ káàárọ̀ òjíire ni. Ìwọ wàá fi ọpọlọ gbé pé bàbá tó bí bàbá wọn, wọ́n bí sílẹ̀ káàárọ̀ òjíire. Àwọn ọmọ tí wọ́n ń bí, generation tí wọ́n ń sìn, àwọn náà máa máa claim wípé ọmọ Yorùbá ni wọ́n ni. Eléyìí tó jẹ́ ọmọ Fúlàní wà nínú wọn, eléyìí tó jẹ́ ọmọ Yíbò wà nínú wọn, eléyìí tó jẹ́ Haúsá wà nínú wọn. Òun la fi sọ wípé àwọn tó ba ilẹ̀ káàárọ̀ òjíire jẹ́, ẹ jẹ́ á fọ̀ wọ́n mọ́, ẹ jẹ́ á tẹ̀ sí wọn lójú. Wọn ní tójú bá ń ṣe pin, tá a bá yọ pin ojú ká fi hàn ojú, ojú ò ní mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa.
Tá a bá jẹ́ kí àwọn ọ̀dàlẹ̀ inú ilé yìí mọ̀ pé nǹkan tí wọ́n ń ṣe ò dáa, gbogbo iṣẹ́ tí àwọn ọmọ ọkọ tí a ń ṣe, wọ́n á máa baṣẹ́ yẹn jẹ́ ni. Ẹ wò gbà tí a bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, ẹ wo ibi tí a ti bẹ̀rẹ̀, ẹ wo ibi tí a dé. Gbogbo nǹkan tí a ń ṣe, tá a bá ṣe ń gbé sókè báyìí, wọ́n ń dojú ẹ̀ bolẹ̀ ní fún ìwọ tó bá lójú inú. Ẹ wo gbogbo incident tó ṣẹlẹ̀ nílé olóyè Ìgbòho Òòṣà. Ṣẹ́yìn ò mọ̀ ṣẹ́ ẹ fi pé àwọn Fúlàní yìí ló dá iṣẹ́ yẹn ṣe ni? Iṣẹ́ àwọn ọmọ àlè nínú àwọn ọmọ ọkọ yìí. Ṣèbí ẹ rí audio kan tó go viral, ẹ rí máa yẹn bó ṣe ń sọ̀rọ̀ wípé ó ní kí wọ́n wá bá òun lálẹ́. Ṣé ẹ rí pé Yorùbá ló ń sọ jáde lẹ́nu? Ṣé ẹ rí pé a ti ń sọ tipẹ́tipẹ́ wípé ẹ̀yìnkùnlé lọ̀tá wà, inú ilé la ṣe bí ń gbé? Àwọn tó ń ṣe àwọ̀ ọmọ káàárọ̀ òjíire, àwọn tó wà nínú ilé ni. Wọ́n ní tí kúlé ò bá pani, tòde ò lè pani. Ẹja fọlé mọ́ná, inú ilé àwọ̀ ọmọ káàárọ̀ òjíire ó dọ̀tí. Ṣé ẹ rí tá a bá fọlé mọ́ ẹ́, a ti mọ àwọn ọ̀dàlẹ̀. Ṣe ti understand? A ti mọ̀ wọ́n láàrin wa, a dẹ̀ tí rí ọ̀dàlẹ̀ kankan o. Elédùmarè sì ń tú àṣírí àwọn ọ̀dàlẹ̀, nítorí pé ọ̀dàlẹ̀ pọ̀ ju ojúlówó ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire lọ. Kí ni mo sọ? Ọ̀dàlẹ̀ ṣe kí ni? Ọ̀dàlẹ̀ pọ̀ ju ojúlówó ọmọ ọkọ káàárọ̀ òjíire lọ. Ṣe rí tá a bá mú méjì mẹ́ta ẹ́, tá a bá fi wọ́n jófin nínú àwọn ọ̀dàlẹ̀ yẹn, ṣe rí àwọn ọ̀dàlẹ̀ tó kù, wọ́n á sit right. Ṣe wá rí ti àwọn Fúlàní tó wà níta yẹn, ẹ máa rí i pé wọ́n á sá kàbàkàbà, because àwọn tó wà nínú ilé yìí, àwọn náà ń fún àwọn ti ìta yìí, ìyẹn àwọn Fúlàní yìí, àwọn náà ń fún wọn ní information àwọn ọmọ ọkọ. Bá a ṣe ń jù sókè báyìí, wọ́n tún bá wa jù wálẹ̀ ni. Ó ní mo fi sọ wípé iṣẹ́ tó pọ̀ lọ́wọ́ wa ẹ́, iṣẹ́ tó pọ̀ jù lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ó wà lọ́wọ́ èmi àti ìwọ o. Bí wọ́n ṣe ń pa àwọn ọmọ káàárọ̀ òjíire, tí wọ́n ń pa wá sister, wọ́n ń pa wá ní brother, wọ́n ń pa àwọn ìyá wa, wọ́n ń pa àwọn brother wa, wọ́n ń rape àwọn ọmọ wa. Ẹ wo bọ́n ṣe lọ rape àwọn èèyàn nínú church. Ṣe rí pé kò síbi tá a fẹ́ sá lọ mọ́? Ṣe rí pé ogun ti mẹ́ni òdẹ̀ mọ̀ ní ẹmọye population wa ní ilẹ̀ káàárọ̀ òjíire ni millions ní wà. Àwọn ọmọ káàárọ̀ òjíire mélòó ló ń lo fóònù? Ẹ mọyì àwọn tí ò lo fóònù tí wọ́n ń ṣe àgbákò àwọn Fúlàní tí wọ́n ń pa wọ́n lójoojúmọ́, especially àwọn tó wà ní village yẹn ni. Òun la fi ń sọ wípé bí àwọn ọmọ ọkọ ṣe ń ṣe pé ká lè tún nǹkan ṣe, ká lè kúrò ní wọ́n Nàìjíríà yẹn, so that ká lè lọ gbé ìgbésí ayé àlàáfíà, àwọn ọmọ àlè ń ba gbogbo iṣẹ́ yẹn jẹ́. Òun ni mo fi sọ wípé ẹ jẹ́ ká fọlé mọ́, ẹ jẹ́ ká jẹ́ kán mọ̀ wípé nǹkan tí wọ́n fi cover àwọn bàbá wa lọ́dọ̀ lásìkò àwọn bàbá wa yẹn, àwa ti ṣí kúrò. Àwa ò dé fìlà ọmọlúàbí mọ́. Do me and do you ni. Ẹ gbàgbé òwe tí wọ́n fún wa pé tán bá gbá ẹ létí ọ̀tún, kó o kọ tòsì sí. Níbo? Tó bá gbá mi létí ọ̀tún, màá fún ẹ ní mẹ́jọ padà. Ẹ gbàgbé, àwọn bàbá wa ni wọ́n máa gbá létí ọ̀tún, wọ́n á tún kọ tòsì sí. Ṣé ti understand? Òun ló sún wa dépò tí a wà yìí. Ẹ jẹ́ á fọlé mọ́, àwa ọmọ ọkọ. Látìgbà tí bàbá wa olóyè Sunday Igboho tó ti wà níbi tí tó ti wà ní ìlú Benin, níbi tó wà yẹn, gbogbo ohun tí a ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation ó dúró. Olóyè Sunday Igboho nìkan kọ́ lọmọ Yorùbá. Gbogbo àwọn tó ń pariwo lẹ́yìn olóyè Sunday Igboho nígbà tí bàbá yẹn sì wà nìbàdàn bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn tí wọ́n pera wọn ní babaláwo, gbogbo àwọn tí wọ́n pera wọn ní warrior, àárí ẹnì kankan mọ́, àárí kankan nínú wọn, gbogbo wọn dákẹ́ ni. Látìgbà tí wọ́n ti mú bàbá, tí bàbá wa olóyè Sunday Igboho tó ti wà ní Benin Republic, àárí wọn, ààrẹ nìkankan. Òun ni mo fi sọ wípé àwa tá a ti mọra wa ní ojúlówó ọmọ ọkọ, ẹjẹ́ á dìde lásìkò. A ti fi ojú rí wípé àdúrà kọ́ ní ọ̀rọ̀ Nàìjíríà, àdúrà kọ́ ní ọ̀rọ̀ Nàìjíríà fẹ́ lọ́wọ́ yìí. A ti ń gbàdúrà sí Nàìjíríà láti 61 years ago tí a ti gba òmìnira. Èmi ò ń pè yẹn lómìnira, òmìnira ni. Wetin we gain? Láti 61 years ago la ti ń gbàdúrà o. Ẹ mọ reason tí àdúrà ò fi gbà nínú Nàìjíríà ni nítorí pé ìpínlẹ̀ Nàìjíríà, irọ́ la fi pinlẹ̀ Nàìjíríà. Foundation Nàìjíríà yẹn, irọ́ ni. Foundation yẹn ò solid. Tẹ́ bá dẹ̀ fẹ́ kọ́lé, tí foundation yẹn ò bá ti solid, ilé yẹn máa wó ni. Kò sí àdúrà tí ẹ lè gbà sínú Nàìjíríà, Nàìjíríà máa wó ni, nítorí wípé láti ìbẹ̀rẹ̀ Nàìjíríà ni Nàìjíríà ti mu ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀. Ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ni Nàìjíríà mu láti 61 years ago.
Tí wọ́n ti so, tí wọ́n ti kó ẹran mérò, tí wọ́n kó Yíbò àti Haúsá àti àwọn Fúlàní, àwọn English, ìyẹn àwọn England, tí wọ́n kó wa pọ̀ nítorí favour tiwọn, nítorí nǹkan tí àwọn ṣe tán fẹ́ gain lórí àwọn ọmọ káàárọ̀ òjíire, wọ́n wá kó wa pọ̀. Ẹ dúró ná, kí la gain látìgbà tán ti kó wa pọ̀? Láti 61 years ago yẹn ni Nàìjíríà ti mu ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ló ti mú bọ̀. Ṣé wá rí ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tí Nàìjíríà tó ti mú bọ̀ láti 61 years ago yìí, ó ń ké sí Elédùmarè létí, ó ń ké sí Ọlọ́run ọba dá ayé tó dá ọ̀run, ó ń ké sí létí. Ẹ mọ nǹkan tó ẹ mọ ariwo tó ń pa sí Elédùmarè létí ni ẹ̀san, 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 ẹ̀san. Ẹ̀san ti wá dé sí Nàìjíríà yẹn. Kí ni mo sọ? Ẹ̀san ti wà ní Nàìjíríà yẹn. Òun ni mo fi sọ wípé kò sí àdúrà tí a lè gbà nínú Nàìjíríà mọ́, kò sí bá a ṣe fẹ́ ṣe mọ́. Nàìjíríà máa wó ni, wíwó ló máa wó, nítorí wípé èrú la fi bẹ̀rẹ̀. Gbogbo àwọn tó wà lókè tí wọ́n kóra wọn jọ, tí wọ́n kóra wọn sókè yẹn, èrú náà fi wà ńbẹ̀. Àwọn ọba yín ní ilẹ̀ Yorùbá, èrú náà fi wà ńbẹ̀. Mi sọ pé gbogbo ọba wọn, mo ń dárúkọ àwọn ọba olóṣèlú tó yẹ pé àwọn olóṣèlú ló yàn wọ́n, tí wọ́n gbé wọn wọnú ìgbàlẹ̀. Ṣe rí i pé èrú náà fi débẹ̀? Àwọn governor yẹn náà, èrú náà fi débẹ̀. Gbogbo àwọn tó wà lókè yẹn, ọmọ àlè, ọmọ àlè ló pọ̀ jù nínú ọmọ ọkọ ni wọ́n. Òun la fi sọ wípé ọbẹ̀ tí a bá fi èrú, tá a bá fi èrú, tá a bá fi èrú kó náà, kò lè ṣiṣẹ́. Ọbẹ̀ yẹn ò lè dùn, torí pé èrú la fi bẹ̀rẹ̀ Nàìjíríà, èrú la fi bẹ̀rẹ̀. Ẹ wá ní ó máa dúró, báwo ló ṣe fẹ́ dúró? Ẹ rí i pé látìgbà tí wọ́n ti kó wa pọ̀ láti 61 years ago yẹn ni, ẹ rí i pé eku ò ké bí eku ni, ẹyẹ ò ké bí ẹyẹ ni, ọmọ ènìyàn ò fọ̀n bí ọmọ ènìyàn ni. Ẹ rí wípé àwa ọmọ káàárọ̀ òjíire la jẹ́, ta jẹ́ ọmọ aládé tó jẹ́ pé Elédùmarè dá wa sórí nǹkan mèremère. Nǹkan tó wà lórí ilẹ̀ Yorùbá yẹn kò sí káàkiri, torí àwa yìí náà a ti travel, a ti káàkiri gbogbo ayé. Ṣe rí nǹkan tí Elédùmarè dá sórí ilẹ̀ Yorùbá yẹn kò sí káàkiri àwọn countries tí àwa ti dé, nítorí pé a ti káàkiri, a ti lọ sí àwọn different different countries tó yẹ pé a ti lọ. Nǹkan tó wà lórí ilẹ̀ wa yẹn, wọn ní àwọn tí ò dẹ̀ ní nǹkan tí àwa ní, wọ́n ń gbádùn, ọkàn wọn balẹ̀, population wọn gan ò tó tiwa. Ẹ wá fẹ́ sọ fún mi wípé tí àwa ọmọ káàárọ̀ òjíire tá a bá dá dúró, ìyà máa jẹ wá? Ìyà ò lè jẹ wá, nítorí pé Elédùmarè ti dá wa sórí ilẹ̀. Ó wá nígbà tí ẹ wá mọ nǹkan tí èrò Elédùmarè fi bà mí ni. Elédùmarè ti rí wípé òun dá wa sórí nǹkan mèremère, lórí gold, lórí precious stone, lórí epo, lórí kí ni mo fẹ́ kà ní ilẹ̀ Yorùbá tí a ò ní ná? Europe tí mo wà, wọn ò ní epo, wọn ò ní diamond, wọn ò ní gold, wọn ò ní nǹkan kan. Pápánbárí ẹ̀ ní àwọn Europe, America, wọn ò ní ilẹ̀ ọlọ́ràá. Gbogbo ẹ̀ ló wà ní ilẹ̀ Yorùbá. Àwa tá a wá ní gbogbo nǹkan yìí, àwa la ń jẹ ìyà jù. Kí ni mo sọ? Àwa tá a ní gbogbo nǹkan yìí, àwa la ń jẹ ìyà jù. Òun ni mo fi sọ wípé èmi àti ìwọ la máa dìde fúnra wa. Òun ni mo fi sọ wípé ìjà tó wà ńlẹ̀ kì í ṣe ìjà olóyè Sunday Igboho nìkan. Ìjà yìí, mẹ́ni ò kì í fi ọpọlọ gbé wọn. Tó máa sọ wípé Yorùbá Nation, wọn ò mọ̀ túmọ̀ nǹkan tó ń pè ní Yorùbá Nation. Yorùbá Nation gangan ní ọkọ̀ ìgbàlà. Yorùbá Nation ní wípé tí a bá ti gba Yorùbá Nation yẹn, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn. Gbogbo nǹkan tá a ní lórí ilẹ̀ tiwa tó jẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire á lè tó èmi àti ìwọ jẹ, so that àwọn generation tí a ti bí sílẹ̀ àtàwọn ìran tó ń bọ̀ lọ́la, wọ́n á lè jẹ, wọ́n á lè gbé ìgbésí ayé ìrọ̀rùn. Ó ní ìtumọ̀ Yorùbá Nation. Ṣẹ́yìn ò mọ̀ wípé ní Nàìjíríà yẹn, àwọn ẹ̀yà, ẹ mọye country tó wà nínú Nàìjíríà yẹn ni wọ́n kó wa pọ̀ ẹ́. Nínú Nàìjíríà, ẹ̀yà Yorùbá nìkan ló jẹ́ ẹ̀yà tó jẹ́ wípé a ní nǹkan lórí ilẹ̀ wa, tó yẹ pé nǹkan tí a ní lórí ilẹ̀ wa yẹn, àwọn ẹ̀yà yòókù ò ní. For example, ẹ wò àwọn Fúlàní, kí náà ní lórí ilẹ̀ wọn? Aṣálẹ̀ ní ilẹ̀ tiwọn, ilẹ̀ tiwọn tó yẹ pé wọ́n lè gbin nǹkan síbẹ̀ kó wù. Wọn ò ní nǹkan kan, àwọn náà ń control ayé mi àti ìwọ. Ẹ wo àwọn ọmọ Yíbò náà, kí làwọn ọmọ Yíbò náà ní? A sì ní nǹkan jù wọ́n lọ. Ṣé ti understand? Ó ní mo fi sọ wípé àwa ọmọ káàárọ̀ òjíire gangan, àwa ni òpó múléró tí wọ́n ń pè ní Nàìjíríà. Ọjọ́ tí Yorùbá bá ti kúrò nínú Nàìjíríà, ọjọ́ yẹn ni kò sí nǹkan tán ń pè ní Nàìjíríà mọ́, nítorí pé ilẹ̀ Yorùbá ni ọrọ̀ ajé wà. Ṣẹ́yìn ẹ rí wípé wọ́n fẹ́ kí Yorùbá lọ ni? Wọ́n dì wá mú ni. Fúlàní ò fẹ́ ká, wọ́n fẹ́ ká kúrò nínú oko ẹrú yẹn. Òun ni mo fi sọ wípé èmi àti ìwọ la máa dìde lórí ẹsẹ̀ wa, la máa jà fúnra wa o. Àwọn ọba wa ò lè jà fún wa o. Àwọn àgbàlagbà tó ń wà lókè lókè yẹn ò lè jà fún wa o, nítorí pé gbogbo wọn yẹn ti jẹ dòdò, wọn ò lè sòdodo mọ́ o. Èmi àti ìwọ la máa dìde fúnra wa, la máa jà fúnra wa. Ẹ jẹ́ ká dìde, ká rán àwọn ọba wa. Ẹ̀yin obìnrin ní ilẹ̀ Yorùbá, ó máa ń dùn mí wípé Àwọn ìyá wa ní ilẹ̀ Yorùbá, àwọn obìnrin ní ilẹ̀ Yorùbá, ẹ mọrú agbára tẹ́ ẹ ní mọ́. Ẹ mọ̀, tẹ́ ẹ bá mọrú agbára tẹ́ ẹ ní ni, ẹ máa lu agbára yín láti irun orí obìnrin dé àtẹ́lẹsẹ̀ obìnrin. Agbára ni. Wọ́n ti gba gbogbo agbára yẹn lọ́wọ́ yín, wọ́n jẹ́ kẹ́ ẹ mọrú èèyàn tẹ́ jẹ́ gangan. Òun la fi sọ fún yín wípé ṣé bí àwọn Fúlàní ṣe ń pa àwọn ọmọ yín lójú yín yẹn, ṣó tẹ́ yín lọ́rùn ni? Ṣé bí wọ́n ṣe ń pa ọkọ yín lójú yín yẹn, ṣó tẹ́ yín lọ́rùn ni? Ṣé bí ẹ ṣe máa jẹ ìyà, jẹ ìyà, jẹ ìyà, tí àwọn ọmọ yín máa lọ sí school, ẹ máa ṣẹ́ gìtà fún àwọn ọmọ yẹn, wọ́n á lọ sí school. Táwọn ọmọ yẹn bá jáde ní higher institution, ẹ wo ìyà táwọn ọmọ yẹn máa jẹ ní higher institution. Tán bá jáde, ṣán máa ríṣẹ́ ni? Wọn ò ní ríṣẹ́. Wọ́n á dọlọ́kadà, wọ́n á dẹni tó ń ṣe kọ̀ǹdọ́, wọ́n á máa sun abẹ́ bridge, nítorí wípé àwọn àjòjì ti gba iṣẹ́ wọn. Ẹ wà wọ́ndà bí ayé wa ṣe rí ni. Òun la fi sọ fún ẹ̀yin obìnrin wípé ẹ dìde. Tẹ́ ẹ bá mọ sórí ilẹ̀ káàárọ̀ òjíire ni, àwọn obìnrin jẹ́ alágbára tó máa ń jà fún orílẹ̀-èdè. Ẹ lọ wo deep deep history ilẹ̀ káàárọ̀ òjíire, ṣe mọ̀ wípé àwọn slave master, nítorí bẹ́ẹ̀ tẹ́ bá lọ sílẹ̀ káàárọ̀ òjíire yẹn, tẹ́ bá débẹ̀ yín sìn, àfẹ́ máa dárúkọ mi fẹ́ máa ṣe rí àwọn afẹ́ máa change àwọn nǹkan kan. Ṣe ti understand? Òun lẹ fi ń rí mi pé sometimes máa dárúkọ ilẹ̀ Yorùbá, máa dárúkọ ilẹ̀ káàárọ̀ òjíire. Ṣe ti understand? Because many things ti change nínú story àwa ọmọ káàárọ̀ òjíire. Mi fẹ́ máa pera, mi fẹ́ máa pè wá ní ọmọ Yorùbá mọ́. That's why mo ṣe ń pe ọmọ káàárọ̀ òjíire. Wọ́n ní Yorùbá yẹn, àwọn Fúlàní ló sọ wá, èdè ẹrú ni. A ní láti máa change àwọn nǹkan kan. Ṣé ti understand ọ̀rọ̀ tí mo ń sọ lọ? Ẹ̀yin obìnrin, ẹ ní agbára gidi. Ẹ dìde lásìkò, ẹ jà fúnra yín, ẹ jà fún àwọn ọmọ tí ẹ bí sílẹ̀. Wọ́n ti gba gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ yín, wọ́n ti gbà lọ́wọ́ yín. Ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ ní ayé. Wọ́n ti gba ẹ̀tọ́ ẹ̀yin obìnrin, wọ́n jẹ́ kẹ́ lẹ́nu ọ̀rọ̀ mọ́. Alágbára ni yín. A ní kẹ́ jáde, kẹ́ lọ síwájú ilé àwọn ọba yín. Ẹ rán àwọn ọba yín wípé ẹ bá Nàìjíríà ṣe mọ́. Eléyìí tí àwọn Fúlàní ń pa yín lọ́kọ, pa yín láya, ó ti tó. Eléyìí tó jẹ́ pé border yín, wọ́n tún ti ti border yín o. Láti bíi 2-3 years ago wọ́n ti ti border ibi tó ń jẹ́ ti ń wọlé. Wọ́n ti ní ilẹ̀ káàárọ̀ òjíire, oúnjẹ ò lè wọlé mọ́. Orí oko yín, wọ́n ní kẹ́ má dáko mọ́. Àwọn Fúlàní náà ní tẹ́ bá lọ sórí oko, wọ́n ń pa àwọn àgbẹ̀ yẹn lórí oko ni. Ẹ wá sọ pé èèyàn ò ní mú nílùú, ẹ wá sọ pé ebi ò ní máa pa àwọn èèyàn nílùú. Border tó ń jẹ́ ti ń wọlé, wọ́n ti border. Àwọn Fúlàní ṣí border ọ̀dọ̀ tiwọn sílẹ̀. Oko tó yẹ kẹ́ tún dá oko lórí ilẹ̀ baba ńlá yín, wọ́n ní ẹ gbọ́dọ̀ dáko mọ́ lórí ilẹ̀ baba ńlá yín. Tẹ́ bá débẹ̀, wọ́n ń pa yín. Àwọn tó wá wá láti inú desert, láti Niger, àwọn náà wá ń gbé oúnjẹ fún àwa tá a wà ní ilẹ̀ ọlọ́ràá. Ẹ̀yin náà, ẹ make sense. Ẹ̀yin náà, kí ni mo sọ? Ẹ make sense. Ṣé ẹ ti understand? Àwọn náà wá ń gbé oúnjẹ fún ẹ̀yin tí ẹ jẹ́ tẹ́ wà ní ilẹ̀ ọlọ́ràá, tó jẹ́ pé Elédùmarè dá nǹkan, ó dá nǹkan mèremère sórí ilẹ̀ yín. Wáì tó wá jẹ́ pé àwọn tó wà láṣálẹ̀, àwọn náà wá ń fìdí yín. Òun la fi sọ wípé ẹ má dákẹ́, ẹ dìde lọ́wọ́ kan, ẹ jà fúnra yín. Ẹ̀yin lẹ máa jà fúnra yín, kò sẹ́ni tó máa jà fún yín o. Kí ni mo sọ? Ẹ̀yin lẹ máa ṣe kí ni? Ẹ̀yin lẹ máa jà fúnra yín, kò sẹ́ni tó máa jà fún yín. Ọba ò ní jà fún yín, ìjòyè ò ní jà fún yín, kò sí ẹnì kankan tó máa jà fún yín, kò sí ẹnì kankan tó máa jà fún yín, kò sí ẹnì kankan tó máa jà fún yín o. Ọba ò ní jà fún yín, ìjòyè ò ní jà fún yín o. Ẹ dìde kẹ́ ẹ jà fúnra yín lásìkò kó tó pẹ́ jù, because tẹ́ ẹ bá tètè dìde, àwọn tó mú wa sìn, àwọn tó mú wa sìn, wọn ò fẹ́ fi wá sílẹ̀ o. Àwọn tó mú wa sìn, kì í ṣe àwọn nìkan ló mú wa sìn. Àwọn pẹ̀lú British, àwọn pẹ̀lú àwọn òyìnbó yìí, àwọn náà mú wa sìn o. Wọn ò fẹ́ ká kúrò nínú oko ẹrú o. Wọ́n ti mọ̀ pé ọjọ́ tí àwa ìta bá ti kúrò nínú oko ẹrú, gbogbo Áfíríkà ti kúrò nínú oko ẹrú. Òun ni wọ́n ṣe fi èmi àti ìwọ sínú oko ẹrú. Èmi àti ìwọ la máa dìde. The funnest thing tó tún wá wà ńbẹ̀ ni wípé àwọn ọba wa ní ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbàgbà tó wà lókè ní ilẹ̀ Yorùbá yẹn, wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn slave master láti máa fi ìyà jẹ wá. Ṣé ẹ rí i pé a gbọ́dọ̀ lọ kó ẹjọ́ wa bá àwọn ọba, àwọn ìjòyè ní ilẹ̀ káàárọ̀ òjìrè, torí pé àwọn gangan ló ń ṣe wá. Òun ni mo fi sọ wípé ẹ̀yin obìnrin ilẹ̀ Yorùbá, ẹ dìde. Ẹ̀yin obìnrin ilẹ̀ káàárọ̀ òjìrè, ẹ dìde. Mo ní ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, ẹ dìde, ẹ má dákẹ́. Ẹni tó bá dákẹ́, tààrẹ á bá dákẹ́ o. Nítorí wípé bí àwọn bàbá tó bí wa lásìkò tiwọn, bí wọ́n ṣe dákẹ́ nìyẹn o. Ṣe rí pé táwọn bàbá yẹn bá wọn dákẹ́, èmi àti ìwọ náà tún ti ń dákẹ́ báyìí o. Tá a bá máa dákẹ́ ni, kò yẹ kí olóyè Sunday Igboho kó wà ní ìlú Benin o. Tá a bá máa dákẹ́ ni, kò yẹ kí ilẹ̀ Yorùbá yẹn kó rí bẹ́ẹ̀ o.
Nítorí wípé olóyè Sunday Igboho tó wà ní ilẹ̀ bẹ̀, tó wà ní ìlú Bẹ̀nẹ̀ yẹn, kì í ṣe ẹlẹ́ṣẹ̀ o. Olóyè Sunday Igboho, ó ń jà fún ẹ, ó ń jà fún àwọn ọmọ tó bí, ó ń jà fún generation tó ń bọ̀ lọ́la ni o. Nígbà tí ẹlẹ́ṣẹ̀ wá ń jẹ̀yà, ṣó yẹ kémi àti ìwọ dákẹ́? Nígbà táwọn Fúlàní ń pa wá, ṣáàrí àwọn ọba ni àmàrí àwọn governor, àárí ẹnì kankan tó máa gbèjà wa, ṣùgbọ́n olóyè Sunday Igboho dìde. Ṣó wá jẹ́ kémi àti ìwọ ká wá dákẹ́? Olóyè Sunday Igboho wá nídìí nǹkan kan lọ́wọ́ èmi àti ìwọ lásìkò, ó nídìí voice wa. Òun ni mo fi sọ wípé ẹ̀yin obìnrin ayé, ẹ dìde, ẹ dìde, ẹ dìde sí ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ yìí. Ẹ̀yin ilé ẹni ayé. Tí ò bá sí obìnrin, kò ayé, kò sí nǹkan tí wọ́n ń pè ní ayé. Tí ò bá sí obìnrin, kò sí nǹkan tí wọ́n ń pè ní ayé, nítorí pé obìnrin ló bí ẹ, obìnrin ló bí mi. Tí obìnrin ò bá sí, ayé yìí ò lè lọ síwájú. Òun ni mo fi sọ wípé ẹ̀yin obìnrin, ẹ ní agbára, ẹ dìde lásìkò. Gbogbo ẹ̀yin ọmọ yóò, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ dìde lásìkò, ẹ má jà dákẹ́. Ohun tó wà ńlẹ̀ yìí, ó ti kọjá. Eléyìí ń ṣe ọ̀rọ̀ olóṣèlú mọ́, eléyìí ń ṣe ọ̀rọ̀ PDP, kì í ṣe ọ̀rọ̀ APC. Nǹkan tó wà ńlẹ̀ ni pé àwọn kan fẹ́ wá gba ilẹ̀ baba ńlá wa, wọ́n fẹ́ gba ọjọ́ iwájú sórí àwọn ọmọ tó bí sílẹ̀ yẹn. Bó ṣe like àwọn ọmọ ẹ̀ tó yẹn, àwọn kan wá kóra wọn jọ wípé wọ́n fẹ́ fi àwọn ọmọ tó bí sílẹ̀ yẹn, wọ́n fẹ́ fi wọ́n ṣe ẹrú fún ọmọ tiwọn. Nítorí pé tèmi àti ìwọ bá dákẹ́ báyìí, tí àwọn Fúlàní tó bá conquer gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, èmi àti ìwọ máa dẹrú. Ó wá fi ọpọlọ gbé pé tí èmi àti ìwọ bá dàgbàdàgbà, tá a bá wá padà síbi tí a ti sàn wá bí omi àmù, àwọn ọmọ tá a bí sílẹ̀ àti àwọn ìran tó ń bọ̀ lọ́la yẹn, ẹrú náà máa jẹ́ lórí ilẹ̀ baba ńlá wọn. Ẹ jẹ́ á sọjí o, ájúṣe fún wa o, á ṣe é ṣe fún wa o. Àní sì jẹ, àní sì mu, àní sì lẹ̀tẹ̀, àwa ní ṣẹni tí ò ní gbẹ́bẹ́ o. Àní rí ètò ìjù báyìí lọ. Mo kàn ní kí ká tún jọ síra wa létí ni. Ẹ má jà dákẹ́, ẹ jẹ́ á dìde lásìkò. Àwa la máa jà fúnra wa o. Èmi àti ìwọ la máa dìde, la máa jà fúnra wa. Mo tún repeat ẹ̀, inú ilé àwa ọmọ káàárọ̀ òjíire ó dọ̀tí, ẹ jẹ́ á fọlé mọ́. Bí a ṣe bí ẹrú la ṣe bí ọmọ. Bí àwọn politician ilẹ̀ Yorùbá, àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà tó wà lókè yẹn tí wọ́n ń darí ilẹ̀ Yorùbá, bí wọ́n ṣe bí ọmọ tiwọn la ṣe bí àwọn ọmọ tiwa. Bí wọ́n ṣe bí àwọn aya tiwọn, bí wọ́n ṣe fẹ́ àwọn aya tiwọn la ṣe fẹ́ àwọn aya tiwa. Bí wọ́n ṣe ní ìyá làwa náà ṣe ní ìyá. Bí wọ́n ṣe lẹ́bí la ṣe lẹ́bí. Wọ́n wá ń pa àwọn tí èmi ká yìí, wọ́n ń pa wọ́n, wọ́n ń pa àwọn ọmọ tiwa, wọ́n ń pa àwọn aya tiwa, wọ́n ń pa àwọn ẹbí tiwa. Bá a ṣe bí ẹrú la ṣe bí ọmọ. Nígbà tí wọ́n wá ń pa wá lọ́kùnrin, pa wá lóbìnrin, àwọn tó wà lókè lókè yìí, wọ́n dákẹ́, wọn sọ nǹkan kan. Òun ni mo fi sọ wípé ẹja mú méjì mẹ́ta nínú wọn, ẹja fi wọ́n jófin. Tó bá jẹ́ pé ọba ilẹ̀ Yorùbá tẹ́ ẹ mọ̀ ló ba ilẹ̀ Yorùbá jẹ́, ẹ fi jófin. Tó bá jẹ́ pé pásítọ̀ ilẹ̀ Yorùbá lẹ mọ̀ pé ó ń tà yín fólóṣèlú, ẹ fi irú pásítọ̀ bẹ́ẹ̀, ẹ fi jófin. Tó bá jẹ́ pé ìmáàmù ilẹ̀ Yorùbá lẹ rí wípé ó ń ta ẹ̀yin ọmọ Yorùbá, tó ń tà yín fún olóṣèlú, irú ìmáàmù bẹ́ẹ̀, ẹ fi jófin. Tó bá jẹ́ pé babaláwo ló ń tà yín fún àwọn olóṣèlú, tó fi sínú oko ẹrú tí ẹ wà, irú babaláwo bẹ́ẹ̀, ẹ fi jófin. Tó bá jẹ́ pé ọmọ Yorùbá náà ló tà wá sínú oko ẹrú tí èmi àti ìwọ ti mọ̀, ẹ já fi wọ́n jófin. Wọ́n ní tá a bá lóògùn kà lọ́wọ́, tá a bá fi dán ọmọ ọmọ ìyá ẹni wò, ọmọ bàbá ò ní bẹ̀rù ẹni. Tá a bá ní oògùn kà lọ́wọ́, I repeat again, tá a bá fi dán ọmọ ìyá ẹni wò, ọmọ bàbá ò ní bẹ̀rù ẹni. Tá a bá fi àwọn tó wà nínú ilé yìí, àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ káàárọ̀ òjìrè, tá a bá fi wọ́n jófin, àwọn tó wà ń ta, ìyẹn àwọn Fúlàní, wọn ò ní bẹ̀rù wa. Ẹ máa rí i pé tá a bá ti mú méjì mẹ́ta, tá a ti fi wọ́n jófin, àwọn Fúlàní wọ́n á sá kàbàkàbà. A ní rí ètò yìí jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ètò yìí. Ìwọ tó bá bá mi ṣí ètò yìí, ọwọ́ tó fi ṣí ètò yẹn, ò ní fi ọwọ́ yẹn, ò ní fi gbé ọmọ sí. Nígbà tá a bá dé Yorùbá Nation, tá a bá délẹ̀ ìlérí, ọwọ́ tó fi ṣí ètò yẹn, wàá fi ọwọ́ yẹn, wàá fi yá, wàá fi rà ń bẹ̀ lágbára ṣẹ̀dá. Tá a bá ní kẹ́ bá wa ṣí ètò, a fẹ́ kí information yẹn, a fẹ́ kó káàkiri, kí àwọn ọmọ káàárọ̀ òjíire ká lè mọ̀ wípé ilé ti tó lọ. Níbo wá ní ilé yẹn? Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, no going back. Tó bá ku ẹ̀mí kan lẹ́nu àwọn ọmọ káàárọ̀ òjíire, a máa bọ́ lóko ẹrú. A dúró ti bàbá wa, gbogbo àwọn ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire, a dúró ti bàbá wa olóyè Sunday Igboho Òòṣà, no going back. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, ẹ bá mi ṣí ètò yìí. One love, one love. Fine, lest I forget, fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ń write mi pé ẹ kì í rí ẹ, pé ó ti pẹ́ tí mo ti wá, tí mo ti ṣe live chat mọ́, mi ò kì í wá sórí Facebook. Ojoojúmọ́ ni máa àná mo yìí ṣe live chat.
Ìjẹta, ìjẹrin, àwọn Facebook ló hide àwọn page wa. Tẹ́ bá ẹ wo iye àwọn tó ń wò wá ń sìn, iṣẹ́ àwọn slave master ni. Ṣe ti understand? Àwọn olóṣèlú yẹn ti gbowó fún wọn, wọ́n ń ba page àwọn èèyàn jẹ́, wọ́n ń bring àwọn page àwọn èèyàn down. For example, tó bá jẹ́ pé èèyàn 200 ló jẹ́ kó wò yìí, wọ́n lè lọ gbé sí ọ̀dọ̀ àwọn èèyàn 10 péré. Wọ́n fẹ́ fi nǹkan tí a ń ṣe yìí, wọ́n fẹ́ fi sún wa ni, wọ́n fẹ́ fi frustrate wa. Wẹ́ẹ́ àkúkú gbowó sí à ń ṣe nítorí ìfẹ́ ìran wa tá a ní ni, nítorí pé ìyà táwa jẹ, a fẹ́ kí àwọn ọmọ tá a bí sílẹ̀, a fẹ́ kí wọ́n jẹ́. Ó ní gbogbo nǹkan tí àwa ń ṣe la fi ń fi time wa àti àkókò wa la ṣe ń fi sílẹ̀. Kò sí nǹkan tí Facebook fẹ́ ṣe. Tó bá gbọ́n fi tó gbọ́n bí ifá, tó mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀, tẹlẹ́dùmarè ló máa ṣẹ. Yorùbá Nation yẹn máa dúró. Àwa bó bá kú, tó bá jẹ́ pé èèyàn kan lásán ló ń wò mí, ọ̀rọ̀ tí mo ń sọ yóò ní kò lẹ́nu mi, nítorí pé gbogbo iṣẹ́ táwọn Facebook ń ṣe ni wípé wọ́n mọ̀ pé táwọn bá ti ń hide àwọn viewer wa, ṣe ti understand, àwọn so that a máa fi frustrate wa. Àwa tá ń jáde, tá ń máa ń ṣe ètò, ètò yẹn á lè sún wa. Nígbà tá a dẹ̀ gbowó sí, kò lè sún mi. Tó bá jẹ́ pé èèyàn kan ló ń wò mí, màá máa continue ètò mi lọ ni. Ẹ ṣé gan. Ẹ bá wa share, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share sínú àwọn group. One love, one love, one love.